Ẹ̀ṣẹ̀ wo lẹ́ṣẹ̀ tó tó bẹ́ẹ̀, bàbá? Kí lẹ ṣe fórí adé?
Ẹsikísà.
Yes sir.
Mi ò ṣe nǹkan kan fún wọn o. Then kábíyèsí wa níbí ni olórí ilé lẹ́rí tó ń sọ̀rọ̀ yẹn. Then olórí ilé Ifọ̀ ló ń sọ̀rọ̀ yẹn.
Ok sir, àwọn náà ṣépè yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn kábíyèsí olórí ilé ló ń náà ń ṣèpè yẹn. Then wọ́n dẹ̀ ebi ń pa mi lọ́jọ́ yẹn ni nítorí pé mo lọ bọ́ sí junction bẹ́ẹ̀ yẹn pé kí n wá nǹkan rà tí máa jẹ. Hello sir.
Mo gbọ́ yín sir, mo gbọ́ yín sir.
Then bí wọ́n ṣe mo ṣe rí ohun tọ̀hún yẹn, ẹ mo ṣe rí mọ́tò yẹn tó kàn park, ìwọ kọ́ ni mò ń pè ní, ìwọ kọ́ ni mò ń pè. À mo rẹ̀ sáré lọ bá wọn pé, à kábíyèsí o, kábíyèsí o, bí o mọ̀ pé ẹ̀ ń pè mí, ẹ jọ̀ọ́ ẹ má bínú sà. Then nígbà tí máa fi dọ́dọ̀ ẹ̀ báyìí, fúnra wọn àwọn náà gbá orí tán fi gbà ẹ̀ tán fẹ́ ìṣẹ̀dá mi lóhùn lórí ẹ̀rí ti fìlà mi ṣí dànù.
Ha.
Then ìná àmúdẹ̀ ní kábíyèsí, kábíyèsí mi, kí ni mo ṣe yìí? Ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run, kí ni mo ṣe? Ẹ mà pàrà mi ò yá. Fúnra wọn wọn mà pàrà mi ò yá.
Mo gbọ́ Bẹ́ẹ̀ tẹ́ lára yóò yá.
Everybody. Mo kábíyèsí, ara mi ò yá, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run, tẹ́ ẹ bá ránṣẹ́ pè mí, máa ṣàdẹ̀wá jẹ́ yín. Then kí ni mo ṣe sa? Bó ṣe ní kí lúkòsí ẹ̀ kí yẹn owó máa ṣe fídíò yẹn tán bẹ́ẹ̀ sí mi lù. Then tó sọ pé tí n bá kú, pé òun á kàn ní kán sin mí dànù síbẹ̀ yẹn. Then kò sí nǹkan pé ta gbogbo ọlọ́pàá Nàìjíríà fọwọ́ òun ló wà. Then gbogbo àwọn àgbààgbà Nàìjíríà fọwọ́ òun ló wà. Ẹ̀rù ń bà mí o, tẹ́ ẹ bá lè ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi kàn kí n má kúkú òjijì bí eléyìí o.
Bàbá
Láti ìgbà yẹn mi ò lè dìde ńlẹ̀ níwájú Ọlọ́run àtèèyàn.
Ọjọ́ wo lọ̀rọ̀ náà ṣẹlẹ̀ kábí ẹ bàbá? Ọjọ́ wo ló ṣẹlẹ̀ sà?
Ó ṣẹlẹ̀ ní on the 21st of December, sorry, of January.
January 21.
Bẹ́ẹ̀ ni sà. Then ó dẹ̀ ní aago 11 àárọ̀ ni.
Tó ẹ ṣé lára àwọn olóyè wọn ní yín ni àbí báwo ni ẹ ṣe jẹ́ ní ìlú Ifọ̀ yìí sà?
Ẹ ṣeun sà. Ẹ mi ò jẹ́ nǹkan kan nílùú Ifọ̀. Ọmọ Oǹdó ni mí, ilẹ̀ Olújì ni mí. Mo wúra lẹ̀ síbí, mo kọ́lé síbí ni torí ni mo fi di ọ̀tá wọn o. And all the time ló máa ń sọ bẹ́ẹ̀ fún mi pé èmi ọ̀hànràn, olórí burúkú, èmi ọ̀hànràn. Ó dẹ̀ ti pọ̀ jù. Èmi ò believe pé bóyá ó yẹ kán lè lù mí bẹ́ẹ̀ yẹn lọ́jọ́, ìtorí fúnra wọn wọ́n mọ̀ ìpárà mi ò yá.
Kò dẹ̀ sí nǹkan kan tó pa ẹ̀yin àti wọn pọ̀ rí, bóyá ẹ rí wọn fín rí tàbí ẹ ṣẹ̀ wọ́n lẹ́ṣẹ̀ kan sí kọ̀rọ̀ rí?
Ah, Ọlọ́run ò ní jẹ́ kí n rórí orí adé fín o. Ah, èmi kọ̀ nínú ìran tiwa dẹ́nà kì í rí orí adé fín.
Nígbà tọ́rọ̀ yìí Nígbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ yìí sà, bàbá, nígbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ǹjẹ́ ẹ ti fi tó àwọn ọlọ́pàá létí?
Ẹsikísà, ẹ mọ̀ pé bóyá tẹ bá gbọ́ ohùn mi bẹ̀ yẹn, fúnra ẹ̀ ló ń pariwo pé gbogbo ọlọ́pàá Nàìjíríà kò sí pé ọwọ́ òun báyìí ló wà, gbogbo agbára ọwọ́ òun ló wà. Ẹni tó ti báyìí ni mo ṣe ń pariwo pé kẹ ẹni tó bá lè ṣàánú mi kí má kàn kúkú gífà kó má pa mí lọ. O ti sọ pé kò sí ọlọ́pàá.
Báwo wá ní etí tó gbá yín yẹn, ṣé kìí ṣe pé bóyá ó rẹra díẹ̀ sà?
Ó rẹ̀ mí sà, ó rẹ̀ mí láti gbà yẹn, I'm in problem.
Ẹ kí lẹ wá fẹ́ báyìí látọ̀dọ̀ ọmọ Nàìjíríà, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó ti yíká ayé o?
Ẹ sísà, tí mo fẹ́ ni pé ká jọ torí Ọlọ́run, ká bá mi bẹ orí adé yìí kó má pa mí dànù. Kó jọ bó ṣe máa ń pa àwọn èèyàn dànù, kó má pa mí dànù.
Tó Ọlọ́run á máa làáfíà wa, ẹ ní ṣàìsàn o.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti ọ̀ríkìnníwín èyí tí àwọn ọlọ́pàá ẹ̀ṣọ́ aláàbò yìí tí wọ́n ti ṣe tó, wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún lọ sí ilé ẹjọ́ o.
The suspended traditional ruler of Orile Ifo, Oba Abdulsemiu Ogunjobi, has been remanded at the Ilaro Correctional Center in Ogun State after failing to meet his bail conditions. The spokesperson for the correctional facility, Yinka Odukoya, confirmed this to the media online on Wednesday, stating that the monarch remained in custody as he had yet to perfect his bail. Odukoya said, "Yes, he's in our custody, which means he has been unable to meet the bail conditions granted by the court yesterday. However, as soon as he does, he will be released." The Ogun State Police Command had on Tuesday arraigned the suspended monarch over a viral video in which he was seen assaulting a 73-year-old man, Abraham Areola. According to the charge sheet MH2B80/2025, the suspended monarch was accused of conspiracy assault, and conduct likely to cause a breach of the peace. The charge read that Abdul Semiu M. and others at large on 21st January 2025 at about 11 hours at Shojolu Street in Ifo Magisterial District did conspire to commit a misdemeanor, to wit, assault and conduct likely to cause a breach of the peace, thereby committing an offense contrary to and punishable under Section 517 of the Criminal Code Law of Osun State of Nigeria, 2006. That you, Abdul Semiu M. and others now at large, on the same date, time and place in the aforementioned magisterial district, did unlawfully assault one Ariola Abraham by slapping him on the face and ear, thereby committing an offense contrary to and punishable under Section 351 of the Criminal Code Law of Osun State of Nigeria, 2006. That you, Abdul Semiu M. and others at large, on the same date, time, and place in the aforementioned magisterial district, did conduct yourself in a manner likely to cause a breach of the peace by forcing one Ariola Abraham M. to kneel down and assaulting him in public, thereby committing an offense contrary to and punishable under Section 249, subsection D of the Criminal Code Law of Osun State of Nigeria, 2006. The accused, who appeared before Magistrate F.A. Iroko, pleaded not guilty to the charges against him. The court granted him bail with two sureties in the sum of 5 million naira each, who must reside within the court's jurisdiction. The case was adjourned to March 6 for a hearing. A viral video showing Ogunjobi verbally and physically assaulting Ariola sparked widespread condemnation. In the 2-minute footage, Ariola was forced to kneel on the road while Ogunjobi berated him with curses and accused him of conspiring against him and his family. The suspended monarch, reportedly a retired police officer, boasted about his connections within law enforcement and threatened to have Ariola jailed. At one point, one of Ogunjobi's aides struck the elderly man and ordered him to prostrate before the monarch. Meanwhile, the Coalition of Civil Society Organizations in Ogun State has commended the state government for swiftly suspending the monarch. In a statement signed by its chairman, Comrade Solomon Bankole, on Tuesday, the group condemned the assault and called for full prosecution. Similarly, the State Police Community Relations Committee commended both the government and the police for taking swift action to ensure justice for the victim. The PCRC also called on police to arrest the individual who slapped the victim. The state PCRC chairman, Samson Kunle Popoola, assured the public of the committee's impartial stance on matters affecting the fundamental human rights of Ogun State residents.